Kú dédé ìwòyí. Ìròyìn ní ṣókí ló ń dé sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Dámilọ́lá Oyèṣọlá lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ère Èsìẹ́, níbi tí àwọn ère tí wọ́n bá jí kó ti ń fúnra wọn padà wálé. Maryam Abacha: ọkọ mi kò jí owó Nàìjíríà, ẹ yéé borúkọ rẹ̀ jẹ́. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ibùdó ìkó-nǹkan ìṣẹ̀ǹbáyé tó wà nílùú Èsìẹ́ ní ìpínlẹ̀ Kwara ní àkọ́kọ́ irú rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé tí ó lé ní 500 ló wà nínú ibùdó náà. Kódà, òun ni ọ̀pọ̀ òǹwòye wò pé àwọn ère inú rẹ̀ pọ̀ jù lágbàáyé. Ní ọdún 1775 ni wọ́n ṣe àwárí àwọn ère wọ̀nyí, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ àwọn onímọ̀ ló sọ pé àwọn ère wọ̀nyí ti wà ṣáájú ọdún 1775 tí wọ́n ṣàwárí wọn. Ní ọdún 1993 ni oníwàásù kan tí orúkọ rẹ̀ jẹ́ A.G. Ramshaw pariwo àwọn ère náà síta fún ayé gbọ́. Àwọn ère yìí jẹ́ ère tó yàtọ̀ tó jẹ́ pé bí ẹnikẹ́ni bá jí wọn gbé, àwọn ère yìí máa ń fúnra wọn padà wálé sí ibùdókọ̀ wọn. Bí olórí Nàìjíríà tẹ́lẹ̀ kan bá wà tí gbogbo aráàlú gbàgbọ́ pé ó jí owó orílẹ̀-èdè yìí kó pamọ́ sí àwọn ìlú òkè òkun, olóògbé Ọ̀gágun Sani Abacha ni. Ṣùgbọ́n ìyàwó rẹ̀ Maryam Abacha ti ní ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀, ó ní kí wọ́n yéé borúkọ ọkọ òun jẹ́ kiri. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí wọ́n ṣe fún abilékọ Abacha lórí tẹlifíṣàn TVC lọ́jọ́ Àìkú ni obìnrin náà ti fi ìbínú sọ̀rọ̀ yìí. Ìfọ̀rọ̀wánilẹ́nuwò ọ̀hún wáyé láti sàmì ọdún 27 tí Abacha ti dágbére fáyé. Ọjọ́ 8 oṣù kẹfà ọdún 1998 ni olóògbé Sani Abacha dágbére fáyé lẹ́yìn tó ṣèjọba ológun orílẹ̀-èdè yìí láti 1993 sí 1998. Ẹlẹ́rìí wo ló ṣojú ẹ̀ nígbà tó fi owó pamọ́ sí òkè òkun? Ṣé ẹ rí ìbuwọ́lù tàbí ẹ̀rí owó kankan tó tọ́jú pamọ́ sí ilẹ̀ òkèèrè? Owó tí ọkọ mi fi pamọ́ fún Nàìjíríà láàrin oṣù díẹ̀ ló pòórá, àwọn èèyàn kò sọ nípa èyí. Mo gbàdúrà fún àwọn ọmọ Nàìjíríà, mo gbàdúrà fún gbogbo wa. Mo bẹ Ọlọ́run kó jẹ́ ká lè ní èrò dáadáa lọ́kàn, ká yéé parọ́ mọ́ àwọn èèyàn, ká sì yéé di ẹ̀bi rù wọ́n. Obìnrin àkọ́kọ́ ní Nàìjíríà láàrin 1993 sí 1998 tí ọkọ rẹ̀ kùnà tẹ̀síwájú pé ìwà àwọn èèyàn Nàìjíríà kò dá síra wọn. Ó ní kí ló dé tí ìkórìíra yóò wà bí ẹnìkan bá jẹ́ ará àríwá tí ìkejì jẹ́ ará gúúsù, tàbí nítorí ẹnìkan jẹ́ mùsùlùmí tí ìkejì sì jẹ́ Kìrìsìtẹ́nì. Ìyàwó Abacha ní kò dáa bẹ́ẹ̀ rárá. Maryam fi kún un pé kò yẹ káwọn ọmọ Nàìjíríà máa gba gbogbo nǹkan gbọ́. Ó ní bí wọ́n ṣe ń rò pé àwọn ìjọba tó dé lẹ́yìn ọkọ òun rí owó tó kó pamọ́ gbà kò yẹ kó rí bẹ́ẹ̀. Bákan náà ló ní Babangida, Abiola tàbí ẹnikẹ́ni kò lè dá Nàìjíríà tó, Abacha sì kọ́ ló fagilé ìbò June 12 gẹ́gẹ́ bí ìyàwó rẹ̀ ṣe sọ. Ó ní kí gbogbo ayé yéé fi ojú ẹni ibi wo Sani Abacha. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ère Èsìẹ́, níbi tí àwọn ère tí wọ́n bá jí kó ti ń fúnra wọn padà wálé. Maryam Abacha: ọkọ mi kò jí owó Nàìjíríà, ẹ yéé borúkọ rẹ̀ jẹ́. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ìjọra bíi ti Facebook, Instagram, X, TikTok, WhatsApp àti YouTube. Kó tó dìgbà míì, orúkọ tèmi ni Dámilọ́lá Oyèṣọlá.